Ní ìsìn, bí wọ́n bá sọ̀tàn Yorùbá, àfi kí wọ́n lọ bónífá, kí wọ́n lọ bá wọn babaláwo. Àwọn onífá tí wọ́n lọ ń bá yìí jẹ́ mọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ látòrí kí wọ́n lọ ṣeré ìtàgé tíátà. Wọ́n ètò sọ́nfà gidi o. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ìṣọ̀lá Ògúnṣọlá, Ládó Ládìpọ̀, irú bàbá tí sọ pé òun ló nífá tí wọ́n máa lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tí pẹ́ ẹ̀ ní àràbà kíní ló fi bẹ̀rẹ̀ tíátà. Wọ́n ní kó ṣe babaláwo nínú eré ni o, àfi gbìrì làwọn èèyàn tí ń wo tíátà ní ẹ bá sọ di.
Traditional ruler ni wọ́n ń pe ọba. Wọ́n sọ pé to be converted to Christian ruler. Wọ́n sọ pé to be converted to Islamic ruler. Ìwọ tó o bá ti mọ̀ pé tó o bá jọba tán, ẹ̀sìn míì ló fẹ́ máa ṣe yàtọ̀ sí kó o bọ̀rìṣà, má jọba. Tó bá ti mọ̀ pé adé Jésù ló fẹ́ dé, kọrí sí Jerusalem kó lọ dádé ẹ̀gún.
God bless you. And particularly tonight, we want to appreciate God in the life of our daddy, the General Overseer of the Redeemed Christians of God, Pastor Enoch Adejare Adeboye.
Yorùbá, níbo là ń lọ gan?
Ọ̀gá.
Àwọn ọba Yorùbá wá dá Yorùbá padà sóko ẹrú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Àkàndá ẹ̀yà ni àwa Yorùbá jẹ́ láwùjọ gbogbo ìlú pátá.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ṣà wá lẹ́ṣà láyé ọ̀tọ̀ gedegbe ni. Àwọn ọba Yorùbá, wọ́n torí owó, wọ́n sọ àṣà àti ẹ̀sìn Yorùbá nù. Wọ́n wá jogún ológun, wọ́n wá fi ń ba ayé jẹ́. Yorùbá ti mọ Elédùmarè kóyìnbó tó gbẹ́sìn kiri yó wá. Bẹ́ẹ̀ ni Yorùbá ti mọ Elédùmarè kí Lárúbáwá tó gbé ẹ̀sìn mọ̀lé wá. Ibi tí ogun ti ń gbà wọlé sílẹ̀ Yorùbá, òun ni láti ọ̀dọ̀ àwọn ọba aláyé wa.
Ọ̀dọ̀ àwọn bá wa yìí ni.
Àwọn adójútì ni ọba tiẹ̀ wá pọ̀.
Wọ́n pọ̀ o.
Wọ́n pọ̀ rẹ́rẹ́, wọ́n á pọ̀ jaburata. Àwọn ọba tó ṣe fi yangàn lẹ́yìn odi pé àwọn eléyìí ni ọba ilẹ̀ Yorùbá.
Wọ́n tẹ̀ ń rí mi lára.
Wọ́n wá torí ẹ̀sìn, wọ́n wá di ẹlẹ́sìn.
Wọ́n tẹ̀lẹ́sìn.
Láyé àtijọ́, ẹ̀rù ń bẹ lára ọba tó pọ̀.
Ọba wa ń ṣerú pásítọ̀.
Ta ló fẹ́ gbójú sókè wojú ọba?
Ó ń ṣerú ìmáàmù.
Ṣùgbọ́n láyé ìsìn, nígbà tí ẹgbẹ́ tẹ bá dé patí gan, ẹ̀yìn àtọba lẹ́jọ́ máa jókòó papọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹjọ́ wọn mú tí tẹjọ́ wọn máa jẹun.
Ọba amúgbó.
Láyé àtijọ́ kẹ̀rí, ọba kì í jẹun níta, bẹ́ẹ̀ ni ọba kì í mutí níta. Ọ̀rọ̀ rírùn tó ń tẹ̀ gbé, ọ̀rọ̀ burúkú gbáà ní ká máa gbọ́ pé wọ́n jí ọba ilẹ̀ Yorùbá gbé.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ranù.
Ah!
Kò tẹ̀ ṣe gbọ́.
Ó ṣe mí láàánú.
Ọ̀rọ̀ tó korò létí ni.
Wọ́n wá ń pa àwọn ọba tiwa bẹ́ẹ̀ nípa ẹran.
Láì ṣe súyà.
Ẹ̀yin ọba, ẹ jẹ́ múra.
Ẹ má múra.
Kókókó làárọ̀ fàdí tí o.
Ìkan ló dira yìí ń sìn.
Bí kú bá ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni.
Ẹ má múra. Ẹ gbóògùn.
Ẹ jẹ́ padà sílé, kẹ́ ẹ múra, kẹ́ ẹ dira dáadáa.
Kan lajúlẹ̀.
Ìdí olóhùn ò ní léwó o.
Ẹ má dira o.
Onílé ni ò ní gbà fún un.
Ikú pa yín nìyẹn.
Wọ́n máa fi ẹ̀sìn dà yín lórí rú. Ẹ padà sílé, kẹ́ lọ jókòó. Kùránì olóògùn ló mú àǹfààní jáwé tó ń wọ ẹgbò.
Wọ́n brainwash.
Tó bá ṣe wípé àwọn ará Saudi, wọ́n fìdí agbára tí wọ́n fi ilẹ̀ fáwọn àǹfààní tiwa ni.
Àwọn yẹn gbọ́.
Àǹfààní oníṣòpò jáwé, wọn oníṣòpò wọ ẹgbò.
Àwọn òmùgọ̀ ló ń tẹ̀lé wọn.
Ẹ bèrè kí nìdí tá àǹfààní fi ń jáwé tó ń wọ ẹgbò, tó ń ṣoògùn bíi ti àwọn bàbá wọn. Wọ́n padà sílé ni tó rọ́ mọ̀ pé kò sóògùn ayẹtanú àlùkùránì o, ìtàn ló wà ń bẹ̀.
Ìtàn lásán lásán.
Ìwé ìtàn ni. Ẹ má jẹ́ kéèyàn kan tọwọ́ bọ̀ yín lọ́pọlọ.
Ìtàn Sáúdí ni, kì í ṣe ìtàn lẹ́wà.
Ẹ jára yín, ẹ má sùn o. Ẹ má jẹ́ kéèyàn kan tàn yín o. Kò sí àáfàá tó lè gbé kùránì sáyà kó dúró de ìbọn o. Ìbọn máa àtòwọn àti kùránì, ìbọn máa gbó wọn wẹ́lẹ́wẹ́lẹ́ ni.
Wẹ́lẹ́wẹ́lẹ́.
Kò sí pásọ̀ tó lè gbé Bíbélì sáyà ó ní ògùn bọn ni. Àtòwọn àti Bíbélì ẹ̀, ìbọn máa gbó wọn wẹ́lẹ́wẹ́lẹ́ ni o.
Játijàti.
Àwọn bàbá wa ní àṣírí, àṣírí tí ń jẹ́ àṣírí ó ń bẹ láwọn bàbá tó bí wa lọ́mọ.
Ògùn wà.
Àṣírí ewé àtegbò Yorùbá Elédùmarè kò lé lọ́wọ́.
tó dájú. Àwa Yorùbá.
Àwa la ní àṣírí ewé àtegbò.
Àwa ni. Àwa la ní.
Yorùbá olóògùn.
Olóògùn ni wá o.
Yorùbá jagunjagun.
Àwa tún lẹ́lẹ́bọ.
Àwa tí gbogbo ẹ̀yà tó kù ń wárí fún pátá. Ah, àwọn bàbá wa di ẹni ẹ̀sìn kalẹ̀ nítorí ẹ̀sìn.
Àwa dẹrú. Pásítọ̀ káwọlé wa lórí.
Wọ́n wá di ẹni tí olóṣèlú ń pèsè fún wípé ẹ dìde.
Láì ṣọmọléèwé.
Ẹ jókòó, mo ní ká dìde.
Láì ṣọmọlẹ́sìn.
Ẹ jókòó.
Ẹ̀yin lọ́balọ́ba, Orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó.
Ẹ̀rù bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀sìn.
Àwọn ẹlẹ́sìn.
Lóòótọ́ náà o, ọba ju ọba lọ o.
Kò sólúwa.
Èèwọ̀ tí gbogbo àwọn ọba tí wọ́n ń gbéjẹ fúnlẹ̀ Yorùbá.
Ẹ ti di èèwọ̀.
Òun ló jẹ́ kẹ́ ní ìlọ́wọ́ olóṣèlú o.
Ẹ jẹ́ lọ tún bá.
Ó dìgbà tẹ́ bá padà sínú ẹsẹ̀ àárọ̀ kẹ́ tó lè níyì padà lọ́wọ́ olóṣèlú. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ máa tẹ́ kiri náà ni. Ẹ tẹ̀lé mi ká lọ ní ṣọ́ọ̀ṣì ká wo báwọn ọba ṣe ń ṣe ẹ̀sìn.
Ẹ̀wọ́ ariwo wọn tó ń ṣe yàrá yòlò.
Ẹ á máa wo ẹ̀sìn wọn.
Wọ́n di akọrin. Ah.
Ẹ tẹ̀lé mi ká lọ.
Ó ṣe ó pọ̀.
When they consulted the Ifa oracle, my father has so many wives. Out of 83 male children of my father.
Ah.
Yes, 83 male children.
Only.
Only. Only. Amen. Amen. I was sent out of my father's house in 1992 when they were consulting Ifa oracle, when they could not find a king out of the 83 male children. They now asked my father, "Do you still have other child?" My father now said, "Only one bastard child remained." Amen. They said they should go and look for me. My father, you don't know where he could trace me. So they now consulted the Ifa oracle. They now told my father, "This is the king. This is the person that will be enthroned." Amen. So they started looking for me.
I am Oba Assistant Pastor Abdulrasheed Abayomi Banjo, the Olokine of Ojowo Ijebu-Igbo. I've come to appreciate God for saving my soul and for adding to me and my daughter this month. And more importantly, to tell God's people about the wonderful story of my enthronement. When there was vacancy on our stool, they listed some criteria and some elders, they contacted me that, okay, you were qualified. Short, no sooner than that was done, they realized I was a pastor in Redeem and they decided to wage a war. The wonderful thing about the war they waged was that the first head of the rebel died. They thought it was a child's play. They appointed another one, he died. They thought it was a child's play. The third one they appointed, he died. They thought it was a child's play. When he came to fourth, they now realized that it was not a child's play. And another person took it. Number four died. Number five died. Number six died. The seventh person had to take to his heels. The seventh person had to take to his heels. As I talk to you now, they have been coming. And I told them, you said that by the time you finish dealing with me, the God of Adeboye will not be able to help me. I am going to do Thanksgiving. There's a community Thanksgiving we are doing on the 17th. Come. Because I had already reported you to God. Until you come openly, I might not be able to help you. Praise the Lord. Somebody.
Hallelujah.
The living Jesus. The team you are seeing in your front this morning, they are Royal Father Choristers, Royal Father Choir. And we want to render unto the Most High God the song we have prepared for this convention, the glory, the kingdom, the power, and the glory. God bless you as you are listening to us. Thank you.
The glory.
The kingdom, the power, the glory. The kingdom, the power, the glory. They all belong to God. The kingdom, the power, the glory. The kingdom, the power, the glory. The kingdom, the power, the glory. They all belong to God.
Ìjọba.
Ìjọba agbára
àtògo.
Ìjọba agbára àtògo. Ìjọba agbára àtògo. Tìrẹ ni Olúwa. Ìjọba agbára àtògo. Ìjọba agbára àtògo. Ìjọba agbára àtògo. Tìrẹ ni Olúwa.
Ṣé ẹ ti rí wọn báyẹn ń ṣe ẹ̀sìn tó ń ṣe rádaràda?
Àríwọ̀n, àríwọ̀n.
Táwọn eléyìí ọba.
Àwọn extra tire.
Àwọn eléyìí ò ń ṣọba, àwọn eléyìí ò ń ṣọba ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ẹ wo bọ́n ṣe ń ṣe ẹ̀sìn, ẹ wo bọ́n ṣe ń jó.
Àwọn ẹlẹ́sìn, ẹ máa wò wọ́n.
Ọba wa di ẹgbẹ́ akọrin ní ṣọ́ọ̀ṣì, tó yẹ kó rí bẹ́ẹ̀?
Ta ló tẹ̀ fáwọn ilé ìjọba náà?
Ọba kì í máa kọrin là ń gbọ́ nílẹ̀ Yorùbá, ọba kì í kọrin.
Ọba ń ṣàgbé.
Bí alágbe bá jọba, kò tún kọrin mọ́.
Bẹ́ẹ̀ni. Kò tún kọrin mọ́, afagbélẹ̀ ni.
Ọba náà wá di kwaya ní ṣọ́ọ̀ṣì. Ọba wa ń lérin, wọ́n bá ń gbé. Ọba wa ń ṣe ẹ̀sìn, ẹ̀wù rádaràda.
Ah, rádaràda ọba.
Ìkan tẹ̀ tún sọnù wọn bẹ̀. Ìyẹn ní Ifá ló yan òun. Pé ṣùgbọ́n Jésù gbàkóso òun.
Jésù kọ́.
Ẹ wo gbogbo wọn bá ṣe ń ṣe rádaràda, ẹ máa wò wọ́n. Wọ́n ṣe bálabàla bíbélì tẹ̀rọ. Ẹ máa wo bá àwọn ọba aláyé ṣe ń ṣe.
Wọ́n wá di ẹrú.
Ọba wa di ẹni tó ń wólẹ̀ síwájú pásítọ̀.
Wọ́n di ẹrú à. Orí adé sùn ta.
Tí pásítọ̀ ń kọ́ lé lórí. Àwọn ìmọ̀ ọba.
Àwọn ẹ̀sìn ọba.
Àwọn adójútì ní ọba.
Àwọn gbàǹjo ọba.
Ta ló lè pàdé àwọn eléyìí ní òde ńsìn tó lè fún ọ ní àpọ́nlé?
Àpọ́nlé báwo? Ẹ máa ra sani.
Wọn ò lápọ́nlé lára.
Ẹ káàbọ̀ sani.
Ẹni ẹ̀sìn ni wọ́n, wọ́n ṣe ẹni ẹ̀sìn.
Àwọn ẹlẹ́sìn.
Ìkan tún rèé o. Ọba ìlú kan tó lórúkọ ni o. Ìyẹn àtolórí ẹ̀ dìde dúró lórí àpèrè. Wọ́n wá pe olùṣọ́ wọn tó jẹ́ pásítọ̀ wọn. Ìyẹn wá jókòó sórí àpèrè wọn. Àwọn wá dìde dúró. Kẹrí pé nǹkan ti ń ṣe wọ́n.
Nǹkan ń ṣe wọ́n gan.
Ǹjẹ́ o lẹ gbọ́rú ẹ̀rí pé ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí?
Kò ṣẹlẹ̀ rí o. Àwọn ilé ìdíje wọn.
Láyé àwọn bàbá wa pé wọ́n jọba gbé rí, pé wọ́n tiẹ̀ pọ̀ bá rí, tó ṣẹlẹ̀ rí. Nígbà táyé wá da ayé òṣèlú, táyé dọ̀ yóò làjú báyìí, ní gbogbo ẹ̀ wá ń polúkúlùmùṣù.
Ẹ lọ tún bá.
Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ̀sìn yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ máa tẹ́ lọ, àwa máa fi ń ṣe yẹ̀yẹ́. Ó yá, ẹ tún wọlé náà. Ẹ wo bí King Wasiu Ayinde bó ṣe pọ́n ọba kan lé nínú mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bó ṣe bá Olúwo sọ̀rọ̀. Olúwo ọ̀fùwò Ẹ bó ṣe bá sọ̀rọ̀.
Ọba Onífẹ̀ ló pọ́nlé.
Wọ́n ní
Owó ti
Kábíyèsí o, irú wáyé, irú wáyé, ìwọ ọmọ ọmọ ọba, ọmọ ọba tó mú wẹrẹ, tó yẹ kó ṣe oyè fún délé kó má pè dáhùn, òkè o, ṣé kò yẹ kí wọ́n pa wá?
Ẹ̀yin náà wò ó, tó yẹ kó rí bẹ́ẹ̀?
A rí àti wò ó.
Ìwó tó jẹ́ pé ìlú ìṣẹ̀ṣe ní í ṣe.
Ìlú ìṣẹ̀ṣe, ìlú ìdẹrẹ́.
Ìlú abọ̀rìṣà gidi. Ìlú aléwélégbò.
Ìlú tí kìí ṣe ìlú Kùránì.
Ìlú tó jẹ́ pé bàbá lògùn títí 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 tí a máa ń dárúkọ ìlú yẹn ni.
Odidi ọba.
Tó bá ti kọ Ìdẹrẹ́. Ìwó ọmọ ọdọ ọba.
Ìwó nù.
Tẹnigbọlá ọmọ atẹnigbọrẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwó tó Ìdẹrẹ́ pè tẹnu ẹ̀ kákò roboto.
Ìwó nù.
Ìwó, Ìwó, Ìwó. Orídẹrẹ́ mà ní ò jẹ́ ká mọ bí Ìwó gbégbà lọ.
Orídẹrẹ́ ni Ìwó, Orídẹrẹ́ ni.
Ìwó tó ní lẹ́kùn, bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́.
Wọn ò ní o.
Ẹrú wẹ́wẹ́ ni wọ́n mú délé bàbá tó bí wọn lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọmọ Ìwó, ẹ má sùn o. Ìwó ò ní bàjẹ́ o.
Àṣẹ o.
Mo lẹ́yìn Yorùbá tún ti gọ̀ débi tẹ́ wá ń forí balẹ̀ fún Ṣàngó. Sáyé yín sọ, ẹ má yẹ kẹ́nìkan kan tàn yín o. Ẹ má ṣìnà o. Ọba yìí ṣe gbogbo ẹ̀sìn o. Ẹ̀sìn tó bá ti jẹ́ tolódùmarè ọba, òun lọ́ba máa ń ṣe. Èmi ò lè pẹ̀lẹ́ ọ̀bọ̀jẹ̀. Tí n bá rí tí ọ̀dà wọn sọ fún ni pé eléyìí ọ̀dà, èmi ń sojú Ọlọ́run, àròlé Olódùmarè. Ẹni tí bá ń rólé fọ́lọ́run lórí ilẹ̀ kì í lọ tó sọ pé Òun ọ̀bọ̀ ló ṣàṣe. Orí balẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ṣàngó, àdúpẹ́ lọ́wọ́ Ògún. Ó ní ṣe dúpẹ́ lọ́wọ́ Ògún, Ògún tó ti kú. Irú ayé Ṣàngó ní káyé rẹ̀ jẹ́. Irú ikú tí Ṣàngó kú ni kó kú. Kọ́lọ́mbọ̀ ọ̀run kẹ́bí ọwà, ṣùgbọ́n wọ́n bàbá kòkò sórí. Bá ń sọ wọ́n bá wù ọ́ kó o rò pé òótọ́ mọ̀ ní ń sọ, tàbí kọ́ ní àmọ́ bú ni, wọn ò lè mọ́ bú àwa. Wọ́n bú Ànábì Muhammad, wọ́n bú Jésù, wọ́n bú Musa, àwọn èèyàn ń bú Ọlọ́run gan. Ìjọ tí Yorùbá bá fò ṣàbíbọ́lẹ̀ tí wọ́n sin nǹkan mí ìyàtọ̀ sí Olódùmarè, ìjọ náà láyé Yorùbá ọ̀dà. Wọ́n bá ti jù Ṣàngó lọ, ayé rẹ̀ ọ̀dà. Tọ́ọ̀ bá ti jògún lọ, ayé rẹ̀ ó ti ọ bàjẹ́ fún ọ, ìyànà ń jẹ́ ọ́. Tọ́ọ̀ bá ti jògún lọ, tí ẹ bàjẹ́. Ayẹ́mbáyé àtijọ́ lọ wà ń àdúrà bàbá ni kí ọmọ rẹ̀ jù ń lọ. Ọba ẹ ṣe gbogbo ẹ̀sìn o, àṣìṣe nu o, àìláròjinlẹ̀ nu o. Ọba ẹ ṣe gbogbo ẹ̀sìn o. Ta lọ́ba tó bá yan ọba? Ta ló yàn? Ta ló yan ọba? Ságogo dẹ ló yan ọba. Èèyàn ní ságogo dẹ. Orí tí ọjọba ọ̀dọ̀ Ọlọ́run ní ti wá. Agogo dẹ lẹ́bẹ̀ẹ́ máa gogo ẹ̀sìn mọ́ tí ń jẹ́dẹ ẹ̀ẹ́n aago tí ń lù ráyè ti góòlù, ta ló ṣe yùn? Bó ní orí tí ọwà àjọbó ó ṣe jábọ̀ nínú agogo. Àwọn àsìkò òwe tí tẹ́ ẹ gbọ́dọ̀ máa yí padà. Ọba ni ẹ ń pè sókò Ògún wà nú ọba ni. Ebi Ṣàngó dọ̀bálẹ̀ fẹ́ nìkan, àyí bàbá rẹ̀ ọjọba. Níbo lẹ́tí ẹ̀ tí wá gọ̀dé ní pé ó kọ tí ìsókọ Yorùbá, Ṣàngó ìsókọ Yorùbá, ó kọ Núpè. Níbo lẹ́yìn Yorùbá tó ti gọ̀dé bí tẹ́ wá ń forí balẹ̀ fún Ṣàngó? Sáyé yín sọ áà. Níwò ẹ̀yin ò ní bàbá tó dòòsà àkúnlẹ̀bọ̀ abẹ́ní. So a jẹ́ pé àjòjì ni wọ́n gbé wá ní. Ẹ má gba ẹ̀sìn tí ìsìn ti bàbá ńlá yín.
Kí ènìyàn wò ṣùṣù, ó sọ wípé àwọn baba ńlá òun gọ̀.
Láìsọ ọmọ.
Ẹ rí pé bí ilé èèyàn bá ń tòrò báyìí, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà.
Ọmọ àlè. Kò tí dàgbà ni, ó dàgbà tán ló ń dalé.
Ṣé ọba lélẹ́yìí àbí gbàǹjo ọba?
Gbàǹjo ni o.
Ẹ máa gbọ́rọ̀ kọ̀rọ̀, ẹ gbọ́ bó ṣe ń lálẹ́ ilẹ̀ Yorùbá.
Ọ̀gá.
Ó tẹ̀dùn mí fún náà o, torí kò ládé. Láwà ní ẹ̀dùn wé sórí.
Ó ládé, ó pàtì.
Ẹ̀yin náà ẹ máa wò ó.
Ó wà lọ ń wé láwà ní.
Ṣùgbọ́n òun lẹ̀ rí tó wé láwà ní sórí.
Ó fẹ́ di ẹ́míà Ìlọrin ni. Kò mọ̀ pé tòun yàtọ̀ sí tìyẹn.
Òun dádé, òun dádé ìṣẹ̀ṣe. Tó túmọ̀ sí pé ọba àwọn mùsùlùmí ló jẹ, kò jọba lórí oníṣẹ̀ṣe.
Amúgbó ọba.
Ìwọ tó bá dẹ̀ máa jọba kẹ̀rí, tó fẹ́ jọba, máa mọ̀ wípé ẹbọ ló fẹ́ wá ṣe. Ọba kan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, Ọba Tẹ́jú Oṣó lórúkọ ẹ̀ ń jẹ́.
Ah, kábíyèsí o, kábíyèsí o.
Àwọn ọba gidi nìyẹn.
Ọba nìyẹn.
Àwọn ọba tó ṣe é fi yangàn láwùjọ wípé àwọn ilé gangan ni ọba Yorùbá.
Àwọn ọba gidi nìyẹn. Ah, ọba ni, ọba ni.
Mo wá bẹ Elédùmarè lónìí.
Tẹ́jú Oṣó ọba ni o.
Elédùmarè, dákun dábọ̀, má fi kú tó yá ọ pa ọba yìí o.
Àṣẹ o.
Ọba Tẹ́jú Oṣó, ẹ̀ gbó, ẹ̀ pẹ́, ẹ̀ tọ́, ẹ̀ fẹ́rù parí, ẹ̀ fèrègì jobi.
Àṣẹ. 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 Àṣẹ.
Ẹ gbọ́ ohun tí ọba yìí sọ.
Traditional ruler ni wọ́n ń pe ọba. Wọ́n sọ pé to be converted to Christian ruler. Wọ́n sọ pé to be converted to Islamic ruler. Ìwọ tó o bá ti mọ̀ pé tó o bá jọba tán, ẹ̀sìn míì ló fẹ́ máa ṣe yàtọ̀ sí kó o bọ̀rìṣà, má jọba. Tó bá ti mọ̀ pé adé Jésù ló fẹ́ dé, kọrí sí Jerusalem kó lọ dádé ẹ̀gún. Àwọn abnormality tá a jẹ́ kó fly yìí, àwọn náà ń fa àwọn nǹkan márìírí ní aburú fún wa.
Ó yẹ ká máa question àwọn òòṣà ní ìsìn ni pé kí ló dé? Kí ló dé tírú eléyìí fi ṣẹlẹ̀ ńgbà tá a fún yín lẹ́tọ̀ọ́ yín, ńgbà tá a ṣe bó ṣe yẹ ká ṣe é, ńgbà tá a rìn bó ṣe yẹ ká rìn? Ǹjẹ́ ṣé a lè padà sọ́dọ̀ àwọn òòṣà ń sìn ká lọ máa béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tírú eléyìí fi ṣẹlẹ̀?
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe.
Now, ọba aládé ńlá kan ó wọ àjà lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Wọ́n wá ó wọ ilé ìwòsàn ní ọlọ́jọ́ ti dé. Wọ́n wá gbé wá láti ilé ìwòsàn. Ńgbà tó gbé dénú ọgbà ilé ààfin ẹ̀, wọ́n wá gbé sókè báyìí, gbogbo aráàlú wá ń wò ó, wọ́n wá ń pariwo, "Ah! Ee!" Wọ́n tún wá tẹ sáàfin, wọ́n wá bẹ̀rẹ̀ sí kírun sí lára. Ọba aládé, ọba aládé tó yẹ pé bó ṣe wàjà yẹn, kò tiẹ̀ ń ṣejọ́ yẹn ló yẹ kán túfọ̀ pọ̀ bá wàjà. Láti ibi tó ti wàjà yẹn, kò yẹ káwọn èèyàn fojú rí mọ́ tí gbogbo ètò tó fi máa lọ bó ṣe yẹ kó lọ. Mo fẹ́ fi ti Ọọ̀ni àná.
Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí o, Olúbùṣe.
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí o.
Iwájú tí kábíyèsí dojúkọ, iwájú rẹ o.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ o.
Àṣẹ o, àṣẹ o.
Ìlú òyìnbó ni kábíyèsí wàjà sí. Látìgbà tí wọ́n ti gbé kábíyèsí dé sí Nàìjíríà, wọ́n gbé wọ ibi tó yẹ kán gbé wọ̀ lọ. Wọ́n pe gbogbo ọmọ ẹ̀ pátá, wọ́n ní torí ìgbà kẹyìn tẹ́ máa rí rèé o. Gbogbo àwọn ọmọ yẹn rí bàbá wọn, wọ́n kúrò ńbẹ̀. Òpin ìrìn àjò nìyẹn. Kò sẹ́ni tó mọ nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn mọ́. Bó ṣe yẹ kán ṣe ọ̀rọ̀ òkú ọba nìyẹn.
Ṣé ẹ ti rí ìyàtọ̀ ọmọ ọkọ àtọmọ àlè báyìí?
Ìyàtọ̀ wà, ìyàtọ̀ wà gédégbé.
Ibi tẹ́ ti máa mọ ọmọ ọkọ Yorùbá nìyẹn o.
Ìyàtọ̀ wà gédégbé.
Ibẹ̀ lẹ́ ti máa mọ ọmọ àlè Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbé wọn wò síra wọn. Ẹ wo ọba gidi, ọba lálùbáríkà. Ẹ wo ọba gidi, ọba àpọ́nlé.
Ọba àyẹ́sí.
Ọba iyì, ọba ẹ̀yẹ, sí ọba àbùkù, ọba ẹ̀tẹ́, ọba ẹ̀sín, ọba gbàǹjo.
Ní ìsìn bí wọ́n bá sọ̀tàn Yorùbá, àfi kí wọ́n lọ bónífá, kí wọ́n lọ bá wọn babaláwo. Àwọn onífá tí wọ́n lọ ń bá yìí jẹ́ mọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ látòrí kí wọ́n lọ ṣeré ìtàgé tíátà. Wọ́n ètò ń so ń fa gidi o. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ìṣọ̀lá Ògúnṣọlá, Ládó Ládìpọ̀, irú bàbá tí sọ pé òun ló nífá tí wọ́n máa lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tí pẹ́ ẹ̀ ní àràbà kíní ló fi bẹ̀rẹ̀ tíátà. Wọ́n ní kó ṣe babaláwo nínú eré ni o, àfi gbìrì làwọn èèyàn tí ń wo tíátà ní ẹ bá sọ di ní ẹ bá rò pé tó ẹ mọ̀ pé gbogbo Yorùbá bí ẹ bá fẹ́ lọ wo tíátà nísìn, bí ẹ bá ti rí babaláwo kan tó mọ ògèdè pè, wọ́n lọ bá lẹ́yìn mú ní tó ṣe nínú múvì wọn kọ́ wá ṣe fáwọn. Ṣé bí ṣe ń lọ ìsọdá? Olódùmarè ni wọ́n ń pè ní ẹni tó ní gbogbo odù, òun náà ń pè ní olódù. Ifá kọ́ ló lòdù o. Ifá ò mọ odù oxygen. And gbogbo yín ò dẹ̀ lè live ní ayé ìdáṣ oxygen. Kífá sọ ńtọ́, kífá sọ odù oxygen fún wa. Ní tí ń jẹ́ odù ò lè ká, torí ò mọ odù tọ́lọ́run fi dá àwọn màlẹ́kà, odù tó fi dá àwọn jínù, odù tó fi dá àwọn táàrí, odù tó fi àá. Ṣé Ifá sọ odù magic fún wa? Ifá kọ́ ló lodù. Ifá lọ́lọ́run, Ọlọ́run ló mẹni tí ó là, ọ̀run ló mẹni tí ó là ẹ lórúkọ gbogbo òun o. Aríran nífá, aríran babaláwo, aríran gbogbo wọn wọn, but they don't have solution to your problem. Ẹnìkan tó tún close láti ní solution to your problem nílẹ̀ Yorùbá ń lọ bá.
Ọba tó bá ti ní báwo ni tifá ṣe jẹ́ kò ní níyì.
Kò ní ní o, bó ti fẹ́ rí ìtẹ̀. Ifá la fi dálẹ̀ Yorùbá.
Ọba ilẹ̀ Yorùbá, ọba ẹlẹ́bọ ni.
Ifá la fi tẹ̀lẹ̀ Yorùbá dò.
Gbogbo ìtẹ́ wí pé ọba kì í ṣẹ̀sìn tẹ́ ń wí yìí. Ọba ẹlẹ́bọ ni ọba ilẹ̀ Yorùbá o. Ọba eléégún, ọba olóró ni. Torí ohun tá a fi ṣẹ̀dá ilẹ̀ Yorùbá nìyẹn.
Ọba Mùsùlùmí ni ọba ilẹ̀ Haúsá.
Kẹ́sìn tó dé.
Ọba Mùsùlùmí ni nílẹ̀ Yorùbá tiwa ni o.
Ẹ̀ ń ṣẹ̀sìn, ẹlẹ́ ń ṣẹ̀sìn.
Ọba oníṣẹ̀ṣe lọ́ba wa.
Ẹ̀sìn rèé. Mo tún gbọ́ wípé ẹ tún bú Ṣàngó, Ṣàngó Olúkòso àyàrá ná, ẹní Ṣàngó pokùnso.
Wípé ta ló lè fi irú ikú Ṣàngó tọrọ? Ó yẹ jókòó kẹwàá tí ẹ ti gbọ́. Tó yẹ pé bẹ́ẹ̀ náà ni, a jẹ́ pé ẹyọ ọmọ àlè ni.
Gidi gan.
Ṣe bí ànábì Muhammadu tẹ̀yìn ń tẹ̀lé yẹn, òbí májèlé ló pa ànábì Muhammadu ẹ̀ tó wá wò tí májèlé pa yìí, lójú ayé rẹ̀ ní gbogbo ọmọ ẹ̀ ti fò sọ́lẹ̀ tí wọ́n ti kú. Ó tọ́nà wo sàárè ọmọ ni. Ẹ̀yẹn fọlá ànábì tọrọ ẹni kí irú ogun tó ṣẹlẹ̀ sànábì kó ṣẹlẹ̀ sẹ́yìn.
Ọlọ́run tẹ̀ ń jẹ́ irú tànábì yẹn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó yẹ kí májèlé ran ànábì Ọlọ́run ni? Tó yẹ pé Ọlọ́run ló ránṣẹ́ lóòótọ́.
Ṣé kò yẹ kó ríran kó rí májèlé yẹn?
Ṣé yẹ kí májèlé ràn? Ìbẹ́ ní tẹ́yìn tẹ̀lé nìyẹn. Ẹ̀yin ẹ gbàdúrà wípé irú ikú tó kú lẹ́yìn náà fẹ́ kú, bóyá lògbé sí ayé ẹ̀ lẹ́yìn fẹ́ lo tẹ̀yìn náà. Èsì ọ̀rọ̀ fún yẹn nìyẹn. Nítorí pé èmi ò sọ pé kí Gàmbàrí má sùn rárá o.
Àwọn onírọ́.
Ṣùgbọ́n kó má porí ìdílé bàbá tó bí mi lọ́mọ.
Torí kí lè bá tèmi o.
Mo sọ yìí, mo dúró ná báyìí o. Àìbámọ̀ o, kórí má létí.
Bẹ́ẹ̀ ni o.
Kẹ́nu má ní ìgbọ̀nsalẹ̀.
Ifátẹ̀dọ̀ ọmọ Ọ̀rúnmìlà.
Kí ni màá fi jú ọba tó bí mi lọ́mọ?
Àlùjọ.
Èmi lolúwawo Ifátẹ̀dọ́ ọmọ Pàlàjà.
Bẹ́ẹ̀ ni.
Àlùjọ̀nà agbẹ́dẹ́gbẹ̀yọ̀ kọ̀rọ̀ létí. Ó dàbọ̀.